Rẹ̀ náà rèé o, Jésù olùtọ́jú ènìyàn, sára rẹ̀ náà rèé o. Aláṣepé lọ́lọ́run mi, kò kí n ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀, ó ti ṣetán láti tọ́ ìṣòro mi. Aláṣepé lọ́lọ́run mi. Gbogbo ìwọ kan tó ń wo fídíò yìí lọ́wọ́, tó ń gbọ́ àdúrà yìí, ayé rẹ kò tún wà bákan náà mọ́. Mo fi májẹ̀mú orí òkè yìí gbàdúrà fún ọ. Nínú ọdún yìí, ò ní ṣubú dànù. Ayé rẹ yóò ní ìtumọ̀ rere. Gbogbo ohun tó lé lọ, tó lé lọ́jọ́ lọ́dún tó kọjá tí ọwọ́ rẹ ò tó títí ọdún tó kọjá fi lọ, lórúkọ Jésù, nínú ọdún yìí, apá rẹ yóò ṣó, yóò ká, yóò ṣó. Bíbélì fi yé mi wípé bí ẹkún pẹ́ dalẹ́ kankan, ó ní ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Mo ní ayọ̀ rẹ dé lónìí, ògo rẹ farahàn, o ò tún ṣẹrú ẹgbẹ́ mọ́ o. Gbogbo ibi tí ẹgbẹ́ rẹ ń dé tó ń ṣàṣeyọrí, lórúkọ Jésù, wàá débẹ̀, wàá rí àṣeyọrí ṣe, wàá rí àánú gbà níbẹ̀, ọkàn rẹ yóò balẹ̀, o ò tún mú àmúbọ̀ ohun rere mọ́. Gbọ́, gbogbo aṣọ ẹ̀gàn lára rẹ, Olúwa fàya. Gbogbo aṣọ àìráàánú, Olúwa fàya. Gbogbo agbára àìríṣẹ́ṣe, Olúwa parẹ́ láyé rẹ. Ẹ̀mí sísú, ẹ̀mí rírẹ̀ tó jẹ́ tó bá ti dáwọ́lé nǹkan kan, tó bá ti kù díẹ̀, ó máa ń sú ọ ni. Mo ní agbára àti ẹ̀mí bẹ́ẹ̀ kó jáde kúrò nínú ayé rẹ. Agbára àṣeyọrí kó darapọ̀ mọ́ ẹ, o ò tún ṣubú dàánù mọ́. Ṣí àdúrà yìí fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ayé rẹ yóò nítumọ̀. Gbogbo ẹ̀tọ́ rẹ ọjọ́ pípẹ́ tó ti há, Olúwa yóò gbà á jáde. Mo gbàdúrà fún ọ lónìí. Mi ò mọ̀ bóyá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà, àbí South Africa, àbí Amẹ́ríkà, àbí London, àbí Dubai, níbikíbi yòówù kó lè wà lágbàáyé, ayé rẹ ò tún wà bákan náà. UK ló wà ní, Canada ló wà ní, US ló wà ní, Ghana ló wà ní, Cote d'Ivoire ló wà ní. Mo níbikíbi yòówù kó lè wà, kó lè wà láyé, ire rẹ yóò wá bá ọ níbẹ̀. Ẹ̀tọ́ rẹ nínú ìlú náà, Olúwa kó gbà á jáde fún ọ. Orí rẹ ò ní gbàbọ̀dé, ò ní wà bákan náà mọ́. Gbogbo agbára tó mú ọ ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, agbára náà pin lórí ọ̀rọ̀ rẹ lónìí. Gbogbo májẹ̀mú ibi náà parẹ́, o ò tún wà bákan náà mọ́. Gbogbo sítórì tá a mọ̀ ọ́ mọ́ nínú ọmọ ìyá rẹ, ìtàn náà yí padà lónìí sí rere. Ìtàn rere kó bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé rẹ. Mo gbàdúrà, àánú tí ènìyàn fi ń jẹṣẹ́ iṣẹ́ rere tó ń mú ìgbéga wá, Olúwa gbé wọ̀ ọ́. Àánú wọnú ìrìn àjò rẹ, o ò tún wà bákan náà mọ́. Ayé rẹ ò tún wà bákan náà o. Ògo rẹ yóò búyọ. Èmi àti rẹ a ó nẹ́rìí lórúkọ Jésù. Bí o ti ń ṣe àdúrà yìí, ayé rẹ yóò dáa. Bí o tiẹ̀ ṣí àì náà, ayé rẹ yóò dáa, nítorí pé ìfẹ́ Ọlọ́run sí gbogbo ènìyàn ni wípé kí gbogbo ènìyàn kó ṣe rere. Mo gbàdúrà fún ọ lónìí, gbogbo agbára tí ń dínkù kò mú ọ, ọ̀run ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Gbogbo àlá ibi tí ò jẹ́ kọ́kàn rẹ balẹ̀, Olúwa parẹ́ lónìí. Ayé rẹ ò tún wà bákan náà mọ́. Lọ tayọ ń bi gíga, ọkàn rẹ yóò balẹ̀, o ò tún ṣubú dànù mọ́. Látẹ̀ní lọ, gbogbo ibi tó dé tí wọn ò congratulate rẹ, mo ní kó padà lọ síbẹ̀, kó lọ ṣògo lé wọn lórí. Ẹ̀tọ́ rẹ, Olúwa gbà á jáde, ó nẹ́rìí ayọ̀. Ọdún yìí yóò sàn, oṣù yìí yóò sàn, ọ̀sẹ̀ yìí yóò sàn. Láti àkókò yìí lọ, o ò tún ṣẹrú ẹgbẹ́ mọ́. Ọkàn rẹ yóò balẹ̀, àánú yóò wá orí. Gbogbo ẹ̀gàn tí àwọn ènìyàn fi ń gàn án láàrin ọ̀rẹ́, láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, tó bẹ́ẹ̀ tó tí kò sí olùrànlọ́wọ́, látẹ̀ní lọ, Olúwa sọ ẹ̀gàn náà dògo. Ayé rẹ ò tún ní wà bákan náà mọ́. Ó tayọ ń bi gíga o, ọkàn rẹ yóò balẹ̀, o ò ní ṣẹrú ẹgbẹ́. Àwọn ọmọ rẹ ò ní kábàámọ̀ wípé àwọn wá sáyé. Ìwọ náà ò ní kábàámọ̀ wípé o bímọ. Ọkàn rẹ yóò balẹ̀, lọ ṣàṣeyọrí. Àánú rẹ yóò farahàn. Àánú rẹ lọ gbà á. Àánú rẹ ó dé, lọ rí ìgbéga. Bẹ́ẹ̀ ni yóò rí, kò yí padà mọ́. Bó o ti rí àdúrà yìí, ṣí àìfún ènìyàn méje, ayé rẹ yóò nítumọ̀. Ohun rere méje látọwọ́ Ọlọ́run àtọwọ́ áńgẹ́lì, Olúwa kó fi ta ọ́ lọ́rẹ nínú oṣù tá a wà yìí, nínú ọ̀sẹ̀ tá a wà yìí, nínú ọdún tá a wà yìí. Ohun rere méje tó ju ti ènìyàn lọ, Olúwa kó fi ta ọ́ lọ́rẹ lọ́nà àrà, lọ́nà ìyanu. Ohun rere méje tó ju ti ọgbọ́n orí ènìyàn lọ, Olúwa kó fi ta ọ́ lọ́rẹ. Lọ lòónú ìgbéga, lọ lòónú ìfọ̀kànbalẹ̀. Ìtàn rẹ yí padà.
Ayọ̀ dé, bẹ́ẹ̀ ni yóò rí, kò yí padà mọ́ o. Jésù Olùgbàlà wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Shalom, shalom. Stay blessed.